This will burst your bubbles. Areago TV, entertaining at its peak.
Mo rò pé ó ti lọ ni.
No, àwa méjì nìkan náà la wà nílé, èmi àti that idiot girl.
Ọ̀gbẹ́ni wá, mo ṣe ń wo ẹyẹn mi kò fẹ́ jọ pé mo fẹ́ like ẹ o. Òun ló ti gbọ́ yẹn, kí ló há ẹ lẹ́nu?
Ìdí tí ẹ fi mí síbẹ̀ náà nìyẹn, lórí kó lè dáa kó má bàjẹ́.
Ó ní bí wọn náà ṣe gòkè o, má gbàgbé o.
Mo prefer kóun tẹ̀lé mi ju Anjola lọ. Mi ì lè bá Anjola wá o.
Ọmọ ìyá mi.
Kọ́ làwọn calm down.
And so?
Wetin happen? Ah, kí ló ṣẹlẹ̀?
But for my own side, I see inside.
Mo ní ẹ fọkàn balẹ̀, má deliver.
A jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń ronú ni èmi náà ṣe ń ronú nìyẹn.
Ó gbẹ lẹ́yìn tó ń sìn, ó fẹ́ máa fi gé ẹ jẹ. I told you.
Are you sure you can cope here? Because it's not an easy environment for girls.
Wọ́n ti ń di kí n mọ gbọ́ ọ lọ.
Wo ohun tí mo ṣe wá gan-an nù.
Mo fẹ́ gbé tán, fẹ́ fẹ́ bí ìyàwó.
Ìjìdé. Abẹ́rẹ́ obìnrin tó fẹ́ mọ̀ sí bí ọkùnrin.
Ṣẹ̀dẹ̀ rí léèwé tí mo wà yìí, ibẹ̀ ni màá fi parí. Kò sì sí nǹkan tẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lè ṣe sí.
Alùpùpù tó lóun ó dòdò, ojú wa ni ó ṣe.
Tí ọmọbìnrin bá ní pé òun fẹ́ kàwé, ó yẹ ká gbà á láyè náà.
Tòmádé sanwó yẹn.
Ọba, ẹ dákun, èmi èso oníranù o. Ibo lẹ ti rówó?
Ohun tó bá tó ń ṣe nínú ẹ̀kọ́ rẹ̀ kò fi ṣe.
A ní kọ́ ọmọdé má dẹ̀tẹ̀ tó bá ti mọ̀ kó lè dá gbógbé.
Ilé tí kò lọ fẹ́ yà, ọ̀ lọ́rọ̀ gbọ́.
Obìnrin tó bá ti kàwé jù, ẹnu rèé ká wọn.
Ìwọ máa wò ó tí ẹ.
Ẹ̀yin obìnrin ìlú náà, ẹ tún kọ̀yìn sí mi.
A kọ̀ mọ́ ọ lọ.
Ó dìgbà.
Desire. Desire. Desire.
Àsìkò ti tó, gbogbo ọlọ́jà, ẹ gbáradì, ọjà alẹ́ ti yá o.
Ó ti yá, ó yá, ó yá o. Ó ti yá, ó yá, ó yá o. Ó ti yá, ó yá, ó yá o. Gbogbo ọlọ́jà alẹ́ ìlọ ti yá. Ó yá o. Ẹja lọ o. Àkókò kò ó ti yá.
Ọjà láyé yìí o, ọ̀run nílé. Bó lọ yá mi, àkókò dúró rárá rárá. Ohun tó bá ti yá kì í pẹ́ mọ́, ẹ̀wà bá mi rà mọ́ ń ta. Ẹlẹ́pọ̀ ń tẹ̀pọ̀, ẹlẹ́ja ń tẹja, èrò ọjà já lọ́lọ́jà lọ́lọ́, aládìí ń tàdí. Èwo ni wọ́n ń tà? Má ṣe dúró ara mi, má ṣe dúró ara mi.
Ó ti yá, ó yá, ó yá o. Ó ti yá, ó yá, ó yá o. Ó ti yá, ó yá, ó yá o. Gbogbo ọlọ́jà alẹ́ ìlọ ti yá.
Ẹ wá náà, ẹ má lọ.
Mo ti gbọ́, mo ti gbọ́. Mo ti gbọ́. Wọ́n ti lè fi àpọ̀ gan báyìí.
Ní àpáyé yín lẹ́jọ́ gbọdọ̀.
Irọ́.
Wàhálà tèmi pọ̀ lẹ́nu ajé. Ẹ gbé láyé yín.
Ẹ lájàre.
Ṣé ẹ dùn náà wà? Ẹ gbọ́.
Kí ló ṣẹlẹ̀?
Àyìnkẹ́ dákun wá, Àyìnkẹ́ dákun wá, bá mọ́ bẹ lọ́dọ̀ rẹ̀, bá mọ́ bẹ, bá mọ́ bẹ, ọbẹ̀ tó sẹ́ni ó máa tàjẹ́.
Mo ní kò fi ilẹ̀.
Dákun, ẹ kúrò bí. Wọ́n bá rẹ̀, wọ́n bá rẹ̀ fọ́.
Ọjà rẹ̀ le. Ọjà rẹ̀ le.
Ọjà ìdíwọ́ fún ọ. Ọlọ́gẹ̀dẹ̀, ẹ má bá mi rọ gẹ̀dẹ̀.
Ọ̀kẹ́ méjì àbọ̀ ń jọ́kẹ́ méjì àbọ̀. Ọ̀kẹ́ méjì ń jọ́kẹ́ méjì.
Ó dà, ọ̀kẹ́ méjì. Ẹ ra.
Ọ̀kẹ́ méjì.
Ẹ sábà mi rà.
Ọ̀kẹ́ kan àbọ̀.
Ẹ wá ra tí ń tà. Ẹ bá mi rọ gẹ̀dẹ̀ o.
Mẹ́ta ₦50, ẹ bá mi rà o. 20 20 naira. Ó wà, ẹ wá ra o. Ẹ wá ra lálọ́nù. Lálọ́nù. Lálọ́nù mi ti tọ̀.
Ẹ máa bọ̀. Ẹ máa bọ̀, ẹ máa rà á. Ẹ fi wọ́n lè gbọ́ ẹ rà á. Ẹ bá mi rà á. Ẹ bá mi rà á. Ẹ bá mi rà á. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀, ẹ wá bá mi rà á. Ẹ wá bá mi rọ̀ gẹ̀dẹ̀. Ẹ wá bá mi rọ̀ gẹ̀dẹ̀, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀.
Àjálẹ̀ kòkó àdí àdí Márùn.
Wò.
Fáyọ̀bí.
Yes, dear.
O tí ì sùn lásìkò yìí.
Ọ̀rẹ́, presentation ọ̀la ni mo ń prepare fún.
Ó ga ọ́. Ẹ̀gbọ́n náà, tí ò bá tí ì sùn time yìí, báwo ló ṣe máa tètè jí láàárọ̀ ọ̀la?
Bọ́ ọmọ pé èèyàn ṣe big teacher. Kí n sùn ní 2, mo imagine 5.
Ń tọ́ tiẹ̀ ni. But ọ̀rẹ́, iṣẹ́ jílọ jíbọ̀ yìí kò dá fára o.
Mo máa ṣe, mo ṣáà sì ríṣẹ́ mi àti pé ó máa ń dùn mọ́ mi.
Why tó ṣe lè jẹ́ business woman bíi tèmi báyìí? You know, mo ti ṣí shop, mo ti gba àwọn èèyàn síbẹ̀. Time tó bá wù mí mo lọ, time tó bá wù mí máa débẹ̀, time tó bá wù mí máa close.
It's good for you. But as for me, I love white collar job. You know, iṣẹ́ oṣù mi.
Pẹ̀lẹ́ o, 9 to 5 people.
Thank you.
Anyway, kú iṣẹ́.
Thank you, darling.
Mi ti lọ sùn. Dàárọ̀ díẹ̀.
Thank you, darling. Ó dàárọ̀. See you tomorrow. So, Scott Apartments would get innovations for the new phase, and this will let new patrons patronize the new phase that Scott Apartments are innovating. Innovation is all about strategic planning, and strategic planning will involve all this that entails innovations of road and car parks, children amusement parks can be considered in the new phase of our innovations. And approaching the commercial bank for loans and a long-term loan considered in this phase. A loan, a short-term loan will not work. Reason being that
Making last minute preparations.
Ọ̀rẹ́ mi bẹ́ẹ̀.
Ẹ kú iṣẹ́.
Thank you. Reason being that a long-term loan would let the company do as much as required. We consider the granite, the texture, the quantity surveyors analysis would be in place. And then we go into We Bluff. Any financial institution would want to buy into Memorial Scotts. All right, I'm off.
All right, go get them, girl. Break a leg.
Thank you, darling.
You look beautiful.
Abirú kí tún wà lélẹ̀ Ọlọ́run. Kí ni mo tiẹ̀ mọ̀ tí máa fọwọ́ kàn báyìí?
Ó ti yá, ó ti yá, ó ti yá, ó ti yá.
Ó farabalẹ̀. Ẹsẹ̀ ara mi mo ṣàfihàn ìwà bẹ́ẹ̀ ń bí. Kí ló ń ṣe ẹ́ gan-an tó dẹ̀ ń ṣe wíriwìri?
Kí n tún farabalẹ̀ nínú gbogbo ìta ń sọ yìí yá.
Wo, má jẹ́ kó dàbí ìfipábánilòpọ̀.
Fipá bẹ́ẹ̀ lò.
Irú kí ni lè bá Ọlọ́run? Today of all days, not on an important day like this, kí ni mo mọ̀ tí máa fọwọ́ kàn báyìí? Eh? Oh God.
Ṣé o ní rọ́bà dáàbòbò?
Ọba dáàbòbò. Ọba dáàbòbò lọ tún sọ.
Wo fóònù ẹ ríngì.
Ń gbé àwọn oníbàárà mi.
Àní gbé wo gbé jáde.
Kí ló tún dé tí ilé ò tún gbé kọ́ báyìí?
Mr. Badmus, I ain't got no time for this. You gotta check your time. I got a flight appointment to catch by 11 o'clock.
Exactly my point. Sir, please, we don't have much time, sir.
Ẹ má bínú, ẹ má bínú. I'm so sorry about this, okay? Just give me a few minutes. I'll be back. Sorry.
Sir, please, just be patient, please. A little more time, please.
Ṣé Fáyọ̀bí ò tí dé náà ni?
Rárá sir, wọn ò tí ì dé sir.
Ah, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Tó dẹ̀ mọ bí meeting ṣe wà important o. Ọmọ kò tó máa ṣẹlẹ̀, ìwọ continue àti máa pè. Ṣùgbọ́n jẹ́ ìpadà lọ bá àwọn people wọn.
Okay, sir.
For goodness sake. Not today, not today. Ṣé onílò ẹ̀ka àwọn network provider náà tún ṣe tiwọn báyìí ni? Why take the... There's no service. What is wrong with me? What is wrong with me? Where do I touch?
Yeah, ẹ jọ̀ọ́, ẹ kàn bá mi ṣe ní sùúrù díẹ̀. Just a couple of more minutes.
Nah, I'm sorry. You already know I got an appointment by 11 o'clock. I got my flight to catch.
Sir, please, I want to plead on their behalf. I know them, I trust them, I can trust their delivery. Please, just a little more time.
No. I ain't gonna wait for nobody. It is my money. I brought my money for this day. I ain't supposed to be the one waiting for nobody, okay?
Okay. Can we at least reschedule for time?
No. I can't do this bullshit no more. It is my money. I brought my money for this business, and as a matter of fact, I'm no longer interested in this business. The deal is cancelled. And I get the fuck out of this place. And you.
Oh, shit.
Kí ni ìtumọ̀ gbogbo eléyìí náà? Gbogbo àti mo ti ń dúró dè ń bí báyìí. I know it's all right. It's all right. Eh? I'm fed up. Hello?
Sir.
What's it? Where are you going?
Mọ́tò mi ló break down sísàlẹ̀ ń bẹ̀ yẹn. Ibi iṣẹ́ ni mò ń lọ, mo dẹ̀ náà àwọn tó ń dúró dè mí. Meeting yẹn wà very important, sir.
Can I help you?
Ah, kò ní burú fún yín, sir. Ẹ jọ̀ọ́, ẹ ṣé, I would appreciate, sir.
Okay.
Thank you so much, sir. You're a lifesaver. Ẹ ṣé gan, sir.
Yeah.
Thank you, sir.
Yeah.
Mo dúpẹ́ gan. God bless you. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Múrewá lorúkọ mi.
Thank you, sir.
Yeah, you're welcome. What's your own name too?
Fayobi.
Fayobi. Okay.
Israel. Israel, get the gate, please. Káàárọ̀.
Kí ló dé tẹ́ pẹ́ tó báyẹn?
Oh, it's a long story. Àwọn ará bí kọ́ṣọ́ ti dé.
Wọ́n ti dé, wọ́n dẹ̀ ti lọ.
Wọ́n ti lọ kẹ̀?
Wọ́n ti lọ. Nígbà tí wọ́n ti dúró títí wọn ò rí yín, wọ́n ti lọ.
Jọ, ọ̀gá ńkọ́?
Ọ̀gá wà lọ́fíìsì, wọ́n ní kẹ́ yọjú sáwọn tẹ́ bá ti dé.
Ok, ó ṣe. Káàárọ̀, Kíkẹ́.
Fáyọ̀bí, Fáyọ̀bí.
Kò lè yé ẹ, màmá explain fún ẹ later. Jẹ́ kí n lọ rọ̀. Ẹ káàárọ̀, sir.
Kí ló ń ṣe níbí?
Secretary ló sọ pé ní kí n yọjú sí yín, sir.
Mi pé kí ló ń ṣe lọ́fíìsì mi? Kí ló ń wá ní building yìí? Ṣé mo ní huge deal tó jẹ́ kí n lose?
I can explain, sir.
I don't need your explanation. I need you to get out of my office. Clear your office and leave this building, never to come back.
Sir.
Àjàníjàre, bó o ní?
Èmi mọ̀ kàn ń wò rírí ayé wò ni.
Ó sì dá lóòótọ́. Àmọ́ Àjàní, kí ló ṣe ọ rí? Àwa ò fẹjọ́ rẹ sùn mí o.
Kí ló pé mo ṣe fún un?
Ó ní bóun ṣe ń fìfẹ́ hàn sí ọ tó, tóun ọ̀dọ̀ rẹ tó, ó ló fìgbà kọ̀ọ̀kan náà ní òun.
Bó bá jẹ́ nípa yín, òun ò nífẹ̀ẹ́ Àwáwù.
Òun nífẹ̀ẹ́ Àwáwù? Bó ṣe rẹwà tóun, tó jẹ́ pé gbogbo ọkùnrin ìlú yìí pátápátá ni wọ́n fẹ́ fi Àwáwù ṣe aya, tó kọ̀ jálẹ̀ tó ní rárá.
Àìbínú, mọ́ jẹ́ ń bínú sí ọ. Ṣé torí Àwáwù mo ṣe pè ọ́ wá bí ni? Wo nǹkan lè rẹwà kó má wùn ni. Ṣọ́ra rẹ o.
Nǹkan lè rẹwà kó má wùn ni. Kí ni o? Kí ni o? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n rápẹrẹ kan ni.
Àpẹẹrẹ kí ni o?
Ó sì mú mi inú kan mí.
Ẹ wo, Àwáwù nu. Tómi inú bá ti ń kọ́, Àwáwù nu.
Bó o lọ̀rọ̀ tí mo sọ ń sì ń ṣe kan Àwáwù.
Ó mọ̀ pé ìfẹ́ tí Àwáwù ní sí ọ, nígbàkúùgbà táwáwù bá ti ń dárúkọ rẹ̀, omi inú mọ̀ kọ́ ni, omi inú ìfẹ́ ni.
Sọ bẹ̀rẹ̀ àwàdà rẹ. Sọ bẹ̀rẹ̀ àwàdà rẹ.
Ọ̀dà, wọ́n tiẹ̀ fi àwàdà lẹ̀. Àwáwù ló rán mi wá lóòótọ́.
Ó nífẹ̀ẹ́ rẹ̀, òun ló ní wọn bọ̀ ọ́. Kí ni kí n wí fún?
Wò wí fún wípé wọn ò nífẹ̀ẹ́ rẹ̀. Kí ló dé?
Ọ nífẹ̀ẹ́ rẹ̀ bí bó? Ee, Àjàní, ó bára rẹ̀ sọ̀rọ̀. Àwáwù nífẹ̀ẹ́ rẹ̀.
Wò wọ́n jẹ́ ń bínú sí ọ. Lọ bá ń sọ fún un. Wí fún un wípé èmi Àjàní wọn ò nífẹ̀ẹ́ rẹ̀. Wọn ò sì ní nǹkan kan fi ṣe. Kò jù báwọn lọ. Bó bá ṣe torí wípé tí Àwáwù ló fi wá bá mi bí, a máa sọ̀rọ̀ wa lọ́jọ́ mìíràn. Sọ yìí ọ. Kó tó mọ wí kọ́tọ̀kọ́tọ̀. Àwáwù, Àwáwù. A máa sọ̀rọ̀ lọ́jọ́ mìíràn.
Àjàní, èmi ọ̀rẹ́ rẹ àìbínú mọ̀ ni.
Àìbínú kọ́, àìmọ̀bì kan, àìmọ̀kànmọ̀kàn ní dọ̀ọ́lá mu.
Wo bó fẹ́ bọ ọkàn ọ fà wá wù. Ìfẹ́ rẹ̀ ó sòdo lọ́kàn rẹ̀ dandan. Ìwọ ibo lè ń lọ, ibo lè rìn dé.
Hello, Mukaila.
Hello ma, ẹ má bínú pé mi ò tètè gbé call yín ní àtàárọ̀. Kí ló ṣẹlẹ̀ ma?
Mọ́tò mi ló bàjẹ́.
Ní ibo gangan ni ó wà?
Ẹ níbi ẹ̀gbẹ́ lẹ́tà yẹn ni.
Ok, kò sí problem ma. Mo ti ń lọ bẹ̀ báyìí báyìí, máa dé bẹ́ẹ̀ sínsìn.
Ok, ó ṣé.
Àwáwù, mo ṣàkíyèsí rẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kí ló mú ọ tó nǹkan gbọ́?
Ìyá mi, ọkàn mi pòrúurú, ó sì gbọgbẹ́.
Nítorí kíni?
Nítorí pé èèyàn kan fi nǹkan tó wù mí dùn mí.
Nínú ìlú wa yìí, ta ń tó bẹ́ẹ̀? Ta ló ń tọ̀hún? Àti pé kí ló ń tọ̀hún gan-an fi dùn ọ́?
Àjàní ni. Ó fìfẹ́ dùn mí.
Àjàní ọlọ́kọ̀?
Bẹ́ẹ̀ ni ìyá mi. Ó fìfẹ́ dùn mí. Mo nífẹ̀ẹ́ Àjàní ìyá mi. Ó sì wù mí kí n fi ṣọkọ. Àmọ́ kò nífẹ̀ẹ́ mi padà. Ẹ sì mọ̀ pé tí n bá rí nǹkan tí mo nífẹ̀ẹ́, tọ́wọ́ mi ò bá tó, inú mi ò ní dùn.
Mo mọ̀ bẹ́ẹ̀. Àmọ́ fọkàn rẹ balẹ̀. Léyìí tó o ti sọ fún mi, èmi ó pàjàní, n ó sì bá a sọ̀rọ̀. Ó sì dá mi lójú pé yóò gbọ́ sí i lẹ́nu. N tó fẹ́ gan-an ni ó ṣe.
Ẹ ṣé ìyá mi, ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ni.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀. Ń bo wá wá dà báyìí?
Mo fẹ́ lọ rèé bá àwọn ọ̀rẹ́ mi. A fẹ́ lọ kó àwọn nǹkan tá a tà ní ọjà alẹ́.
Àwàwù, ẹ mélòó mo fẹ́ wí fún ọ pé kó má ṣe irúṣẹ́ bá wọn mọ́? Ọmọ olórí ni ọ́.
Ìyá mi, mi ò fẹ́ kán rò pé mo ní ìgbéraga. Mi sì fẹ́ fọlá jiyọ̀.
Ọ̀kàrẹ̀, òkú làákàyè. Ẹ̀yin dà bẹ́ẹ̀. Ǹdà náà, yá lọ pa, kò sì dé pa.
Yes. Ó yá o, ẹ já mọ́ lọ. Ẹ súre.
Ẹ ǹlẹ́ o.
Ẹ rẹ̀ ìyá wa.
Ẹ ǹlẹ́ o.
Ẹ rẹ̀ ìyá wa.
Ẹ rẹ̀ wá o. Ẹ rẹ̀ wá o. Àjàní, bíntín báyìí lọ̀rọ̀ rẹ̀.
Ẹ start ẹ̀. Ah. Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀.
Desire, bí mo ṣe rí nìyẹn o.
Ah, pẹ̀lẹ́. I'm sorry to hear that. Ibo ló wà nísìnyí?
Mo wà pẹ̀lú mechanic, ó ń ṣe mọ́tò náà lọ́wọ́.
Ṣé wàá máa bọ̀ ń bí tó bá ṣe tán?
Ìyẹn ò lè possible, ó ti rẹ̀ mí. I'm going home straight.
Okay, èmi náà mi ò ní pẹ́ wálé.
All right then, see you later.
Ó dàbọ̀. Fáyọ̀, the deed is done. Way forward ló kù nsìn.
I know. I know I shouldn't be crying over a picnic.
That's very good. So, kí ló máa ṣe báyìí?
I'll go job hunting.
Job hunting? Ní country yìí? Ṣé bẹ́ẹ̀ náà ni iṣẹ́ ṣe pọ̀ tó ni?
What would you have me do? Ṣé kí n jókòó sílẹ̀ lásán? Kí n má ṣe nǹkan kan?
Ọ̀rẹ́, má gbàgbé pé wọ́n sack ẹ ni o. Kò ṣe pé o resign. Wouldn't getting references be difficult?
I also know that. But I feel God will help me. Mo fẹ́ gbìyànjú ni.
Ó dáa. Èmi náà mi ò ní dáadáa ẹ. I'll be on the lookout. Màá bá àwọn èèyàn sọ̀rọ̀. Ṣùgbọ́n. Pẹ̀lẹ́.
Ṣé.
Let me find something to cook. Mo sure pé o ti jẹun látàárọ̀.
No, I don't have appetite.
Eh? Okun inú ló máa fi gbé títa o.
I don't want
O ò dẹ̀ má jẹun tí bá dáná. I'm coming.
Hello.
Hello, who is this?
Múrewá ló ń sọ̀rọ̀. Am I talking to Fayobi?
Who are you?
Èmi ni mo gbé ẹ láàárọ̀ yìí tí mo gbé ẹ lọ sọ́fíìsì.
Oh, uncle, ẹ ṣé àárọ̀.
Báwo dẹ̀ ni presentation yẹn? Ṣé gbogbo ẹ̀ ṣó lọ dáadáa?
Rárá o, àwọn client yẹn ti wá, wọ́n dẹ̀ ti lọ.
Oh. Anyway, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà. Iṣẹ́ ni bó ṣe máa ń wá nìyẹn. Èèyàn máa ń win ní mi, á lose mi.
Far from it, sir. Ọ̀gá mi ti sack mi torí ọ̀rọ̀ yẹn. Because àwọn people yẹn, they are major deal.
What? Oh, Ọlọ́run á fi tó dára ju iṣẹ́ yẹn lọ rọ́pò fún ẹ o.
Ẹ ṣé gan.
Àmọ́ kàn ní pé kí n kí ẹ náà ni.
Thank you.
Ṣeun.
You too, ó dàárọ̀, sir.
Àǹtí ta nìyẹn o?
Guy tí mo sọ fún ẹ pé ó help mi láàárọ̀ lọ fi ṣe.
Ẹ̀ẹ́n. Kí ló wá dé tó ń pè ẹ́ ní ọ̀dà wà báyìí?
Ẹ ó kàn ní kò ń check on mi náà ni.
Ẹ́ẹ̀, ó kàn fẹ́ check on ẹ náà ni. Wọ́n ti ń gbá nǹkan bọ̀ lápò. A fún alágbe ẹ̀ lówó tó tún yọjú wọnú ilé. Sure.
Tó ṣe máa ń ronú gbà mí ṣá. Ṣé gbogbo ọkùnrin tó bá kàn ti feel pé káwọn nice èèyàn ló ní intention ni?
Ọkùnrin kọ́ là ń sọ ni.
Well, bí mi ṣe read guy yìí o, mi fi pé ó ní any intention of such.
Fine girl like you.
Ìwọ ṣá, leave me alone.
Ọ̀rẹ́ mi, láàárín èmi àti ẹ, kí ni plan ẹ fọmọ yìí?
Kò sí, mo kàn rí mo like ẹ náà ni. Àbí kí ni àti ṣàlùwàlá ológbò mi? Ṣé wọ́n gbọ́n àti kó ẹran jẹ ni?
Sí gbogbo àlùwàlá tó lówó ẹ̀ ṣe, kò ṣáà fẹ́ mẹ́ran jẹ ní ṣá.
Bẹ́ẹ̀ ni, láti mẹ́ran jẹ náà ni.
Ẹni tí mo sọ mọ̀ yẹn fine ṣá.
Ọmọ yẹn fine, ìwọ náà mọ̀ mi, ó fine bàjẹ́ bàjẹ́. Tí ò bá fine mi ni sọ pé mo fẹ́ fẹ́, ó dúró lẹ̀, ó dúró re.
Mo mọ̀ kí wọ́n kọ̀ kí n rìn ní fèlèfèlè. But kí ni táwọn ló fẹ́ ask her out sí?
I can't just show now. She looks comfortable. She's okay financially. Ó dàbí pé ó wà pa so mi lè pa gìrì bẹ́ẹ̀ pé mo fẹ́ bẹ́ẹ̀lù. Máa study ẹ̀, máa tó nǹkan tó yẹ kí n tò síbi tó yẹ kí n tò sí ìṣe àìṣe wà wọlé ṣe lọ.
Ó ti jájú, ó ti jájú.
Èèyàn gbọ́dọ̀ já. Èèyàn gbọ́dọ̀ já gan lásìkò tá a wà ẹ́. Àwọn kí làwọn obìnrin náà dẹ̀ wà fún? Ká fẹ́ wọn náà ni tí wọ́n bá dẹ̀ ti já torí nǹkan tó já kó já mára simple.
Kíkà. Já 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 ẹ lè já.
Èèyàn mi wọ́n ṣe wà nìyẹn. Oh,
Miss Fayobi Ashafa, your CV is very impressive. In fact, you're a kind of a person that every company wants to have. But I'm very sorry, there's no vacancy for now.
Did you say there's no vacancy?
Yes. You can drop your number, I will get back to you.
Sir. Yes, sir. Sir. Excuse me, sir.
Yes, sorry, yes. You see, you're a very beautiful woman.
Thank you.
Of course, there's no vacancy, but I can change my mind.
Oh, that would be nice, sir.
I can also change the mind of the company and give you a job. Eh? That's if you really want it.
Sir, I really want this job.
Then no problem. You know what to do.
No, I don't.
Okay. I will rub your back if you rub mine.
I don't understand.
You should understand now. You're not a kid. Okay, let me break it down for you. If you agree to go out with me, or maybe we become friends with benefits, I'll give you the job.
I don't do such.
This thing is not such a big deal. People do it everywhere. It's nothing.
No, excuse me.
Ah, immorality ìlú yìí is second to none. Ah ah. Eh.
Àbúrò rẹ̀, kí wọ́n expect pé àfi tóun bá fẹ́yàn ló tó lè fún iṣẹ́. Ó terrible.
Ó funny pé wọ́n rí bẹ́ẹ̀. Ó ń fa yọ̀yọ̀ ni. Ọ̀rẹ́ mi, bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, ṣé òun ní pàjọ́bọ̀n tìǹtì kó wá business ṣe, àbí?
Business ló pè bẹ́ẹ̀. Ká tẹ̀ sọ pé èèyàn fẹ́ ṣe business, capital tí èèyàn máa fi bẹ̀rẹ̀ nǹkan. Tó bá gbálé tó gbá tà nínú àkáǹtì tèmi o, 450,000 ló kù ńbẹ̀. So how do I do business with that?
Nàìjíríà tá wà yìí, téèyàn bá fẹ́ manage, téèyàn bá fẹ́ ṣàjọ kó struggle, you need nothing less than ₦2 million.
Ṣé o ti rí bẹ́ẹ̀? Bó ni mo ti fẹ́ rí?
Ọ̀rẹ́, èmi sì lè bẹ raise bíi 500,000. Ní kò fi kọ́kọ́ bẹ̀rẹ̀ nǹkan náà, something small, wàá dẹ̀ máa dá padà fún mi. Eh?
Ọ̀rẹ́ mi, that would amount to 1 million. Ibo ni kí n ti rí 1 million tó kù? Wo, jẹ́ kí n jókòó tí job hunting mi. Maybe someday soon I'll find a good paying job. Nǹkan tí mi rò nìyẹn.
Ọ̀rẹ́, ọ̀rọ̀ Nàìjíríà yìí wá lágbára o, k'Ọlọ́run ṣáà máa ṣàánú wa. Eh?
Àmín.
Ọ̀rẹ́, mo wà pẹ̀lú ẹ.
I know. Ọmọ ìyá mi.
Ṣé ẹ̀yin méjèèjì mọ́ra ni?
Of course. Ṣé báwọn náà help mi lọ́jọ́ tí mo sọ fún ẹ?
Oh, no wonder. He's such a nice man. Regular customer mi ni wọ́n.
What a small world.
Ó tún bẹ̀rẹ̀ o. Ṣé mo kì í ṣe customer ẹ̀?
Lọ́jọ́ kó.
Àmì tó mọ̀ sọ báàgì.
Ẹ̀ẹ́dẹ̀ pẹ̀lẹ́ tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí, I mean your job.
Uncle, mo ti move on. Matter of fact, I'm job hunting. Mo ṣáà lè jókòó sójú kan.
Àbí òbí kan bá ṣe mí àṣà ṣe.
Thank you, sir.
Since you're less busy now, do you mind if I take you out for a lunch? We can get to know each other better there.
Okay.
And before we go, I don't mind, let me just get you one or two things there.
Okay. I don't mind.
You lead, I follow.
Happy shopping.
Here we are.
Thank you, dear.
Okay. Yeah. All right. Kó tó di pé o bọ́lẹ̀, I must confess, I've been battling with my emotion. And I've been fighting it. I'm emotionally attached to you, I know that. Ṣé wàá rí kíní yẹn ò jẹ́ ń gbádùn? Mo wá ń wò pé ẹni tèmi àti ẹ jọ jẹ́ ọ̀rẹ́ dáadáa ẹ̀ tí mo nífẹ̀ẹ́ yìí, kí ló dé tí mi ò sọ fún pé mo nífẹ̀ẹ́, mo fẹ́ kémi àti ẹ jọ wà pọ̀ ká jọ wà dọjọ́ alẹ́.
Well, I don't see that as big deal. Two friends liking each other, loving each other. I mean, not like you as my good friend.
Ní tí mò ń sọ yẹ o, ìfẹ́ tí mo ní kì í ṣọ̀rẹ́, ó kọjọ́ rẹ̀. Mo fẹ́ kémi àti ẹ kí n là mọ́lẹ̀ ká fẹ́ra wa lọ́kọ láyà tá a máa bára wa dalẹ̀.
Murewa, it can work. I can't do it. Mi ò lè ṣe.
Fáyọ̀bí, wò mí dáadáa, ṣé mi ò dáa tó ni? Ṣé mi ò rẹwà lọ́kùnrin ni? Ṣé mi ò níwà ni? Àbí gbogbo nǹkan tó ń wá lára ẹni tó ń gbàdúrà kó jọkọ ẹ̀ kó sí lára mi ni?
Murewa, I like you very much. And gbogbo nǹkan tí mò ń wá lára ọkùnrin ló ní. You have more than that. But you see, I have a lot on my table. And going into any relationship with any man now will cause me distraction, which I won't let happen. I'm sorry. Okay, Omonko. Let me promise you one thing. I'll be your good friend forever. Okay, I'll see you now.
So nísìnyí tí ọmọ yóò dé gbà fún ẹ, kí ni plan B?
Yóò ṣe gbà fún mi yẹn kò yé mi o, mi mọ nǹkan tí màá ṣe o.
Ó kí n lè tó yẹn jọ bí a kò lè filẹ̀ kó máa lọ tiẹ̀.
Ah ah, mi ò mọ̀ mí náà, olójú kò mú òlọ́ lèmi, mo ṣe máa filẹ̀ bẹ́ẹ̀ kó máa lọ. Àárọ̀ o, jẹ́ n tiẹ̀ tọ́wọ́ náà.
Oh, at the end of the day, wọ́n tó bá ní kó wọ́n ṣe, kò sí nǹkan tá a lè ṣe sí o, because at the end of the day, I mean, hey, so kò gbà kò gbà, ó lè ti bá sọ̀rọ̀, kí ló tún kù?
Àárọ̀ ìyẹn mo fẹ́ kémi àti ẹ máa forí ro sí tá a máa ṣe yẹn, mo fẹ́ kájọ máa forí ro kádẹ́wọ̀ náà tá a máa gbégbá tó máa fi gbà.
Nǹkan kan sọ sí mi lọ́kàn sí o.
Kí ni kí yẹn?
Ṣé bó ní lady yẹn pé ọ̀rẹ́ customer kan ni?
Bẹ́ẹ̀ni.
Ó ṣe kúkú bá customer yẹn sọ̀rọ̀ kó ń bá ẹ bá sọ̀rọ̀. Mo káwọn obìnrin wọn lédè kan tó máa fi ń bára wọn sọ̀rọ̀ tó náà máa fi ń yẹra wọn.
Ọkàn mi ò dé lọ síbẹ̀ yẹn o. Orí sọ ẹ mú lè gbé gbọ́dọ̀ yẹn náà. Ah, no, no, no.
At least mo from
Orí ẹ pé, ọ̀rẹ́ mi, orí ẹ pé.
Sọ fún mi, ṣé o like bọ̀bọ́ yẹn rárá ni?
Kò dẹ̀ wá bad. Múrewá ò bad lọmọkùnrin.
Kí ló dé tó fún chance?
He's a nice guy, like I said, but mo ní a lot on my to-do list and you know it. Ọ̀rọ̀ ọkùnrin ò sínú.
Fáyọ̀, o lè ṣe gbogbo nǹkan tó wà lórí to-do list ẹ while dating. Besides, má gbàgbé, ilẹ̀ obìnrin ò kí ń pẹ́ ṣú.
Ibi tó sọ̀rọ̀ ẹ̀ sí tó ti kù sọ́dọ̀ ẹ̀, ṣé ìwọ ti máa rí? Ilé obìnrin ò kí ń pẹ́ ṣú. You know.
Mi ò tí ì rí ọkùnrin tó serious ni. Tí n bá rí ọkùnrin tó ready báyìí báyìí báyìí, kò ní bí mi lẹ́ẹ̀mejì, máa sọ yes ni straight.
Here you are. Múrewá is available, ó dẹ̀ serious.
Káyé jàre.
Seriously, different stroke for different folks. Mi ò tí ì ní nǹkan bẹ́ẹ̀ yẹn ní agenda mi.
Mo mọ̀, mo mọ̀. That's why you shouldn't let this good chance pass you by. Wọ́n ti sọ pé nice guy ni, kí ló tún fẹ́?
Tanjí nìkan kọ́ ló máa jẹ́ nice guy tí máa pàdé láyé náà. Àsìkò tèmi, more will come. Ah ah.
That's your problem. Agídí ẹ̀ ti pọ̀ jù. Bá ṣe ń bá ẹ sọ ní ẹ ò dẹ̀ ní gbà.
Ìwọ ńkọ́? Ọjọ́ wo lẹ máa fún wa ní aṣọ ẹbí? Ó fi mí lẹ́jọ́.
Àwáwù, báwo lọ̀rọ̀ wa àtàjàní?
Bákan náà ni, kètì jẹ́ mi níhò.
Kí ni tiẹ̀ mọ́ ṣàjàní gan? Bó ṣe rẹwà tó lóbìnrin, tó sì jọ́mọ olórí, tó wá jẹ́rù wọ ló yẹ kájàní mọ́ fi sakọ.
Ntẹ́mi náà máa ń rohun gbogbo ìgbà nu. Èmi tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ti wá báyà mi láti tọrọ mi tí ì nífẹ̀ẹ́ sí. Kí wá ní tàjàní?
Àwáwù, mo sì mọ ohun tí ń ṣàjàní o.
Ọ̀rẹ́ mi, bó bá mọ̀ wí fún mi.
Ìgbéraga ní ṣàjàní.
Ìgbéraga bíi ti bò ó.
Sọmọ ipájàní nìkan la wakọ̀ ìlú yìí? Òun sì ní gbogbo ọlọ́jà gbẹ́kẹ̀lé. Yín tí ń wọrí rẹ̀ nu tí fi fi ọ́ sakọ. Àwáwù, ó sì wọ́kùnrin mìíràn.
Kò sọ́kùnrin míì tí mo nífẹ̀ẹ́ sí.
Ọkùnrin pọ̀, bó bá mọ́rọ̀ Àjàní kúrò lọ́kàn, ó rọ́kùnrin.
Àìbínú àìbínú fìbínú tó lé rọgbóúnjẹ ìdùnnú fàlejò. Sọrí lóòótọ́ ni wípé èmi nìkan kọ́ lọkùnrin tí ń bẹ láàrin ìlú. Àmọ́ akáìmọye ọkùnrin ní bẹ láàrin ìlú táwa wù lè fi ṣọkọ.
Ọ̀rọ̀ ọ̀fẹ́ ò rí báwọn Àjàní. Lóòótọ́ o, ọ̀pọ̀ ọkùnrin ní bẹ́ẹ̀ nù lò, àmọ́ kò hu Àwáwù ni.
Ẹ jọ, wàhálà rẹ̀ sì wá pọ̀ lórí ọ̀rọ̀ Àwáwù yìí. Àti pàápàá jùlọ, kí ló ṣe tó fi jẹ́ wípé ìwọ yìí gangan ló ń kọ́ nípa fún mi ní pé kí n fàwáwù?
Nítorí pé èmi nìkan mo lè bá ọ sọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ ni, sọ mọ̀ pé bọ́ ọ bá fẹ́ Àwáwù, ó di dandan kípò rẹ̀ ọ yàtọ̀.
Ipò?
Bẹ́ẹ̀ ni.
Jọ, ipò wo ló tún lè ju ipò tí mo wà nínú ìlú yìí gẹ́gẹ́ bí awakọ̀ lọ? Lémi tó ṣe wípé bí igbákejì olórí ni mo jẹ́.
Ìwọ gangan ló lórí àwọn ẹrú. Bẹ́ẹ̀ ni, awakọ̀ lásán ló jẹ́. Bó o bá fi Àwáwù lọ́jọ́ ọjọ́ kan ó dé, tí wọn náà ó dépò olórí yìí, táwọn kan ó máa wọ̀ ọ́. Bó o bá sì ti dọba, ọ mọ̀ pé ọ̀rẹ́ mi jọba, ṣebí ọ̀rẹ́ ọba náà wọ́n máa pè mí, ìwọ ò sì rówó.
Ó ṣẹ̀ṣẹ̀ yé mi. Àwọn wí fún Àwáwù pé wọn ò lè fẹ́.
Ọ fà Àwáwù, ó di dandan kó o fà Àwáwù. Èyí ṣe torí wá àánú rí ọmọ ṣe mí. Ìwọ arákùnrin, ọ̀pẹ àárọ̀ àtọ̀dọ̀fin inú rẹ kó bára rẹ sọ̀rọ̀.
Wò bọ́ ọ̀bá lè bára rẹ sọ̀rọ̀, èmi ti bára mi sọ̀rọ̀, wọn ò lè fà Àwáwù.
Agídí rẹ náà
Sísọ ọjà mi nù rẹ̀.
Ah, customer mi, ẹ káàsán sir.
Ẹ káàsán o, ẹ kú gbogbo ẹ̀.
Yes sir.
Ṣàjẹ́ ń wá.
Adúpẹ́, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Mo fẹ́ rí yín fọ́rọ̀ kan ni.
Oh, ṣé kò le?
Ọ̀rọ̀ ọ̀rẹ́ yín ni mo fẹ́ bá yín sọ. Ṣé ẹ rí, mo rí, mo dẹ̀ nífẹ̀ẹ́. Mo wá bá sọ̀rọ̀ pé mo fẹ́ fẹ́. Ó bẹ̀rẹ̀ sí ní ṣàgídí, kò sí nǹkan tí mi ò bá sọ tán kò gbà. Ìyẹn ni mo wá ní kí n wá bá yín sọ. Báwo la ṣe lè jọ fojú wò tẹ́ máa bá mi bá sọ̀rọ̀ tó máa gbà?
Uncle, gbogbo nǹkan tẹ́ ń sọ ó yé mi. Ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ bẹ̀ ni wípé Fáyọ̀bí kò ready láti date nísìnyí.
Ẹ dúró, ó yóò ń fojú àwọn tó jẹ́ pé mo kàn fẹ́ ṣe lẹ́ẹ̀kan kí n kàn filẹ̀ kí n sá lọ ló fi ń wò mí. Mo mí ni ẹ, mo fẹ́ fẹ́, mo nífẹ̀ẹ́ gidi ni o. Mo fẹ́ fẹ́ bí ìyàwó.
Rárá o, kò rí bẹ́ẹ̀. Fáyọ̀bí ń go through a lot at the moment. Iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bọ́ lọ́wọ́ ẹ̀ ni, ó need owó, ó need so many things. Gbogbo àwọn nǹkan yẹn kò jẹ́ kó ro dating báyìí.
Ṣé èèyàn máa dẹ́rìn, ó máa ń dá ẹ̀rù ìlú àtòrìnbó níjó? That ó dà bẹ́ẹ̀.
Má worry, màá tọ́jú ẹ̀, màá fìkẹ́ bàjẹ́, màá náwó fún, màá náwó fún dànù, màá fún lówó, gbogbo nǹkan tó ń fẹ́ ni màá fún, tí ò tiẹ̀ ní rántí pé nǹkan ṣẹlẹ̀ sóhun mọ́. Ìyẹn tún kọ́.
Ah, Uncle Múrewá, Fáyọ̀bí ò rí bẹ́ẹ̀ o. Kò kí ń gbowó lọ́wọ́ ọkùnrin. In fact, one of the reasons tí ò fẹ́ date nìyẹn.
Oh, that's interesting. Ó dáa, kí ni màá wá ṣe?
Ẹ mọ̀ pé kò jẹ́ ń gbádùn lobìnrin fún gbà fọkùnrin. Ẹ ṣe lọ́gbọ́ ọkùnrin fún kẹ́ fi fa ojú ẹ̀ mọ́ra. Hello.
Ọpẹ́lọpẹ́ rẹ lára wa. Ẹ mọ ẹ ṣe jẹ́jẹ́ o, àtàyè o, àtàjèrè o. Ẹ káàbọ̀,
A máa kúrin o.
Ẹ káàbọ̀.
Ẹ tajà dáadáa.
Àtàlẹ́ èmi gan bọ̀ wá, èyí olóbì, èyí olóbì, mò ń bọ̀ wá lóbì, ẹ mò ń bọ̀. Ọba wa palẹ̀ kò dàrú ká sì mọ́ ló. Kò sí àdìkú tó gbé.
Ee koríko, ee koríko, ee koríko balẹ̀ balẹ̀, koríko bọ̀nà wá.
Ajá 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 Àjàdí.
Adio, Adio.
Àjàdí o.
Irọ́ ni.
Àjàdí.
Tí bó ṣe ṣeun dà kí ṣó dà, ó wá fà wálẹ̀ sáyé tiwa lọ́hùn, ìwọ wá ń gbádùn ayé ń bí.
Àjàní, má bínú, má bínú Àjàní, kò rí bẹ́ẹ̀. Wo sórí ìgbádùn tó wà níyìn ó dùn, ó dùn, ó dùn.
Ó ju tọ̀dọ̀ wa lọ. Mo rí bẹ́ẹ̀ náà.
Kò sí.
Àmọ́ wá rò báyìí. Àwọn ará ayé bí ìyàwó ènìyàn ẹlẹ́ran ara wọn máa ṣe ohun búburú. Wọ́n máa pààyàn, wọ́n máa jalè, wọ́n tún ń parọ́. Àwọn ohun mèremère yóò sí láyé tiwa lọ́hùn.
Àjàní, lóòótọ́ lóòótọ́ ló sọ, àmọ́ síbẹ̀ síbẹ̀, ayé ní
Ó dájú tiwa lọ.
Ó ti dá lọ́pọ̀lọpọ̀.
Àmọ́ wá wí fún mi, ìgbà wo gan ló ń darí padà bọ̀ wá sọ́dọ̀ wa? Ànígbà wo lọ́ọ́ fàyè bí ìsílẹ̀ tó padà wá sáyé tiwa?
Èmi?
Irọ́.
Èmi ò wá síbẹ̀ nìmọ̀, èmi ò wá mọ̀. Ìyàwó àti ọmọ mi ìwà ní yìí. Kí ló tún kù tí mo tún wá ṣe níbẹ̀?
Ẹ wò ó, dúró, mo fẹ́ bọ̀ ní nǹkan kan.
Àjàní, Àjàní, Àjàní o.
Fẹ́ bẹ́ẹ̀ ní nǹkan kan. Bó bá yẹ fi di ọjọ́ Àbámẹ́ta. Wọ́n ti tajà tán.
Àjàní lọ ni. Àjàní, Àjàní.
Wò ó gbé àmọ́ sọ bó bá máa fi di ọjọ́ Àbámẹ́ta ń rí ọ.
Ṣé kí n máa lọ ni? Àjàní.
Bí n bá filẹ̀ kan kọ̀ mú ọ lọ́wọ́, ọmọ pé ayé bíi tó wà yìí kò dùn táyé tiwa lọ́hùn.
Àjàní o, Àjàní.
Ta ló wà lẹ́nu ọ̀nà?
Mi ì báyọ̀ kankan bẹ́ẹ̀ o. Nǹkan tí mo rí rèé.
Ta ló deliver ẹ̀? Àti pé ta ló ní nínú àwọn méjèèjì?
Gbogbo nǹkan tó ń bi mí yẹn, mi ì ní ìdáhùn sí i. Mi ò mẹ́ni tó gbé wá. Mi ì mẹ́ni tó ní.
Ah, ìwọ ló ní.
Nǹkan tún dé tiẹ̀. Èmi báwo? Owó ìpọ̀ o. How come?
Ah, ìwọ ni kí n bì. Ṣé sọ fún anybody pé ó ní ìdówó lálẹ́ àná ni?
Ṣé o máa tún lò dá mi mọ̀mọ́ ni? Mo ń ṣerú èèyàn bẹ́ẹ̀ yẹn náà.
Báwo lówó ṣe wá jẹ́?
I don't know. Rice mi ti fẹ́ máa jóná. Mo gbé rice sí lọ́jà rẹ̀.
Ah, Uncle Múrewá, ẹ wí bẹ́ẹ̀ dẹ̀ ṣe bẹ́ẹ̀. I'm impressed. Eh? Wow.
This is mystery.
Wo ọ̀rẹ́, gbàgbé bí ọ̀rọ̀ owó yìí ṣe jẹ́. Gbà pé blessing ni. Alẹ́ àná la ṣe sọ pé a ní ìdánwò láti bẹ̀rẹ̀ business. Owó rèé o.
So, ìgbà tó fẹ́ bẹ̀rẹ̀ business, ṣé tí blessing Ọlọ́run ṣe máa ń rìn lélẹ̀? Ọ̀rẹ́ ò kí ń yé ń yà mí lẹ́nu ṣá. Blessing tí mi ò mọ sọ̀sẹ̀. I can't claim it, please.
Wo, ṣo fẹ́ gbọ́? Múrewá ló send ẹ̀ sí ẹ.
Múrewá?
Bẹ́ẹ̀ni.
How?
Lẹ́yìn tá a sọ̀rọ̀ tán lánàá, mo pè, mo dẹ̀ ṣàlàyé fún un. Hello? Ẹ káalẹ́, Uncle Múrewá. Ṣé ẹ bínú pé mo pè yín this late?
Desire, mi ò bínú, kí ló ṣẹlẹ̀?
Ah, kò sí, ọ̀rọ̀ Fayọ̀ bí mo fẹ́ bá yín sọ ni.
Kí ló ṣe?
Ẹ mọ current situation tó wà ń sìn.
Mo ní pé kí n sọ fún yín bóyá ẹ lè help ẹ.
Ah, kò sí wàhálà, bí èlò ni?
Okay. Ó fẹ́ bẹ̀rẹ̀ business kan ni and ó máa need bí ₦2 million. Mo kàn feel pé tẹ bá lè help ẹ, ó máa appreciate ẹ gan.
₦2 million?
Ẹ bẹ́ẹ̀ ni, or kẹ́ lè yá nínú ẹ̀, mo kàn feel pé kí n sọ fún yín.
All right, I will see what I can do about it.
Okay. Ẹ ṣé o, ẹ ṣé gan-an, Múrewá. Ó dàárọ̀.
Okay, kò sí wàhálà.
Ò bá má ṣe bẹ́ẹ̀ o. You know I won't like it.
Torí kí ni? Ẹni tá à ń sùn tí là ń jarun pálù. Mo feel pé Múrewá is the best position to help you. Ó dẹ̀ ti help ẹ báyìí.
Help? That easy for you. Ó mọ̀ pé this same Múrewá tá à ń sọ̀rọ̀ nípa yìí, ó sọ pé òun fẹ́ fẹ́ mi. Mi ò dẹ̀ ní interest nìyẹn. Kí ló fẹ́ kó máa rò lọ́kàn ẹ̀?
Kò lè rọ nǹkan kan. Kí ló wrong ni kò fẹ́? Ah ah, ẹni tó ì tí date, ó fún ẹ ládùúró owó yìí. Tó bá fẹ́ ń kọ́. Ah ah, ọ̀rẹ́.
Ṣó lè change? Ó bó ṣe máa ń ronú. Ó ti feel pé owó nìkan ṣáá ló lè solve matter, àbí?
Kí ló tún solve matter ju owó lọ? Ẹ ṣó o gbọ́ pé nǹkan tówó bá ṣe tì, ilẹ̀ ló ń gbé?
Okay, mi ò ní interest. I don't want this money. Ẹni tá à ń sọ̀rọ̀ nípa yìí, ó ti ask me out, ó dẹ̀ mọ̀ pé mi ò ní interest.
Wo, mówó kó bẹ̀rẹ̀ business.
Tó bá ti máa jẹ́ pé mo máa mú option mẹ́ta nínú nǹkan tó ń ṣe mí, mi ò ní date Múrewá. Mi ò ní fi owó ẹ̀ ṣe business and I will go job hunting. That's the third option I will go for.
Ó yá, jẹ́ ká pín owó yìí kíákíá. Kó bẹ̀rẹ̀ business, máa ṣe job hunting kọ́.
I'm sorry. I won't be a part of this.
Ah, Uncle Múrewá, àrí ọwọ́ yín. Kódà ọkùnrin mẹ́ta nìyẹn. Torí kò sí láti fún yàn. Sorry, yáyọ̀ ní ₦2 million. Mo dẹ̀ láì pẹ́ ṣe deliver ẹ̀. Fayọ̀bí kọ̀ gbọ́n náà ni ó dẹ̀ bọ́ síta owó lórí. Ah! They try.
A point of correction. Listen, ₦2 million ó kéré nínú nǹkan tí mo lè ṣe. And again, mi ò ya, mo fún ni.
Wow.
Yeah, mo fún ni. And one more thing, ṣé inú ẹ̀ ṣáà dùn sí, ṣó like ẹ̀?
Uncle Muri, ó like ẹ̀. But nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ó náà òun fẹ́ ṣe business mọ́, pé iṣẹ́ oṣù ló wà lọ́kàn ẹ̀. So tẹ bá lè bá wá iṣẹ́, tẹ bá lè bá get iṣẹ́, ó máa nice.
Ṣé yẹ kéré gan? Àìmọye CEO tó ń jọ̀rẹ́ mi, ṣé yẹn ń sìn tí máa fi bẹ́yọ̀ kan àbí méjì méjì kẹ́yọ̀ kan gan lásán wá níbi kan fi sí. Ṣé yẹn ló tún fẹ́?
Uncle, tẹ bá lè ṣe yẹn pẹ́rẹ́, ẹ fi yòókù lẹ̀ fún mi. Ọ̀rẹ́ mi á gbà fún yín.
Màá lọ sọ bẹ́ẹ̀. Màá lọ sọ bẹ́ẹ̀.
Ó máa gbà fún yín sẹ́.
And you know something, ìwọ tó tiẹ̀ bá mi tó gbóṣẹ́ yóò béèrè nǹkan kan. But you don't worry, I will do something if me and her have something to do together.
Á gbà fún yín, ẹ má worry.
Eh?
Á gbà fún yín.
That's a promise. Nǹkan tí mo rà mẹ́rin jẹ́ sáré wò.
All right, sir. Ẹ ṣé sir.
Lórí ẹ̀ pé wàá ṣe oríire.
Ẹ ṣé gan-an.
Àjàní. Àjàní.
Èmi ló dé tó ń sọ mi ká? Bóò ló ti mọ̀ pé mo wà ń bí?
Mo ní kí n fi sojú àwòlàwò fíìmù gbọ̀bẹ̀, mo sì ní wá rí ọ.
Ọbẹ̀ wo ló ń wá ká? Ọ̀rọ̀ rẹ ò yé mi, kí lọ wá wá?
Nígbà tí mo ráwọn èèyàn sí ọ tó dáhùn, mo ṣe ní kí n wá.
Àwa wò bó bá ṣe nípa ti ìfẹ́ tó ń bá mi sọ, mo ti wí fún ọ lákàìmọye ìgbà wípé wọn ò ṣe. Àkílódé wò tó o bá ju abẹ̀bẹ̀ sókè ní gbagba, ibi pẹlẹbẹ ní ọmọ fi lélẹ̀. Wọn ò ṣe, ìpinnu mi ò sì lè yí padà.
Àjàní, èmi wá lóde tó ń ṣe báyìí? Ah, wo mí dáadáa, mo dá lọ́mọbìnrin, Mo sì tún gba yìí káàkiri.
Bọ́wọ̀n ẹ̀kọ́ ọ̀dà, bọ́wọ̀n ẹ̀kọ́ ọ̀bàjẹ́, wọn lọ́ọ̀ da, àmọ́ ọ̀wùn mi, ọ̀ fíbi kankan wùn mí. Nǹkan sì lè rẹwà kó má wùn ni.
Ah ah, hey, mo ṣẹ̀ wá gbà pé onígbéraga ni. Ah ah, èmi fi ara mi bí ọ, o kọ̀. Kò burú. Eyín tí ajá fi ń bọ́mọ rẹ̀ sí é náà ní fi ń gé jẹ. Ó ríran wò.
Wọn ń wá jájá. Bọ́ọ̀ tí ẹ̀já gùn tán ọ̀ lè kàn mí pa. Bí n bá tiẹ̀ wá fẹ́ fẹ́ nǹkan, a jẹ́ bàǹkù bàǹkù bí okùn ṣòkòtò bíi tiẹ̀. Jẹ́ n padà sí ìdí òyìnrí ayé mi.
Ń bí ọ̀rọ̀ dé dúró báyìí, sùúrù ló ṣe o.
Ìyá mi, ìní sùúrù kankan.
Ńdà náà kí ló wá fi àṣẹ?
Mo fẹ́ ká fìyà jẹ Àjàní ni.
Ẹni tó bá ní a máa yọ̀, a máa kọ́ tiẹ̀ mọ́ jẹ.
Lórí tó bá yẹ tẹ̀gbọ́n ẹ̀, má worry, within just 3 days a máa yanjú ẹ̀.
Àánú ẹ̀ ló ṣe mí.
Kí ni ìpàdé wèrè àtàsínwín?
A ní ká jẹ èkuru tán kúrò nínú àwọn kó tún gbọ́n ọwọ́ ẹ̀ síbẹ̀.
Ìbọn. Wo ilé iná pè ní pa díẹ̀díẹ̀.
Wàhálà leléyìí o, wàhálà gidi ni.
Irú nǹkan báyìí ń ṣe ọmọ yìí, ó dẹ̀ jẹ́ kó lọ.
I tried to make her stay, but she refused.
This meeting is going to be very brief. The auditors might need to get access into your official archive.
Báwo ló ṣe wọlé?
Mo máa send picture kan sí ẹ ńsìn. No traces.
Ṣé àwọn méjèèjì la fẹ́ yanjú ni?
Àwọn méjèèjì la máa mú kúrò lọ́nà nìyẹn o.
Ṣé wàá ṣó nǹkan tó ń sọ yìí ṣá?
Ìyẹn gan burú ju hypertension lọ. One can drop dead anytime.
Why you telling me all this? Ẹni tó bá jẹ gbè ló máa kú gbè. Ọjọ́ tá a bá tẹ̀sí fẹ́ carry out plans wa ló máa fẹ́ review, so àti lè máa dunnú.
We are in this together.
Ta ni bàbá ẹ̀?
I have never cheated on you and I will never cheat on you.
Ó ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọnù yàrá, má bọ̀.
Kí ló fẹ́ bá mi sọ nínú room tó lè bá mi sọ bí? O fẹ́ mú mi lọ sójú ọlọ́mọ tó.
Are you sure you can cope here? Because it's not an easy environment for girls.
Wọ́n ti ń di kí n mọ gbọ́ ọ lọ.
Wo ohun tí mo ṣe wá gan-an nù.
Mo fẹ́ gbé tán, fẹ́ fẹ́ bí ìyàwó.
Èjìdé. Abẹ́rẹ́ obìnrin tó fẹ́ mọ̀ sí bí ọkùnrin.
Ṣẹ̀dẹ̀ rí léèwé tí mo wà yìí, ibẹ̀ ni màá ti parí. Kò sì sí nǹkan tẹ́yin mẹ́tẹ̀ẹ̀ta lè ṣe sí.
Balùwẹ̀ rẹ tó lóun ó dòdò, ojú wa ni ó ṣe.
Tí ọmọbìnrin bá ní pé òun fẹ́ kàwé, ó yẹ ká gbà á láyè náà.
Tòmádé sanwó yẹn.
Ọba ẹ dákun, èmi èso oníranù o.
Ibo lẹ ti rówó?
Ohun tó bá tó ń ṣe nínú ẹ̀kọ́ rẹ̀ kò fi ṣe.
A ní kọ́ ọmọdé má dẹ̀tẹ̀ tó bá ti mọ̀ kó lè dá gbogbo.
Ilé tí kò lọ fẹ́ yà, ọ̀ lọ́rọ̀ gbọ́.
Obìnrin tó bá ti kàwé jù, ẹnu rẹ̀ ká wọn.
Ìwọ máa wò ó tí ẹ.
Ẹ̀yin obìnrin ìlú náà, ẹ tún kọ̀yìn sí mi.
A kọ̀ mọ́ ọ lọ. Ó dìgbà.
This will burst your bubbles. Areago TV, entertaining at its peak.